So òun wá pẹ́ tó ní iléeṣẹ́, ó wá ní Èkó lòun wà, pé òun á pẹ́ nìkan tó wà ní quarters, pé wọ́n á lọ sí iléeṣẹ́ yẹn, wọ́n á lọ sí ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, bóyá ó wà ń bẹ̀. Ìgbà tí wọ́n lọ síbẹ̀, òkú ẹ̀ náà bá.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo wa káàkiri àgbáyé níbikíbi tí a ti ń wo ìkànnì Drive TV. Arábìnrin tí à ń wo àwòrán rẹ̀ yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Tósìn Ọlárẹ̀wájú, tí a sì gbọ́ pé wọ́n bá òkú rẹ̀ ní iléeṣẹ́ Olutemcom Associate tó wà ní Sunnyvale Estate, Logokoma, tó wà ní ìlú Àbújá. Wọ́n ní pé ẹni tó ní iléeṣẹ́ yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Ẹnjìníà Awonuga Olùtayọ̀. Ìyá tó jókòó tí à ń wò yìí ni ìyá tó bí arábìnrin Tósìn Ọlárẹ̀wájú yìí, tí ìyá yìí sì ṣàlàyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀. Ìyá yìí jẹ́ kó yé wa wípé arábìnrin Tósìn Ọlárẹ̀wájú ó ṣe ìyàwó ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn, ṣùgbọ́n ní oṣù tá a wà nínú rẹ̀ yìí, ó rí iṣẹ́ sí iléeṣẹ́ Olutemcom Associate yìí tó wà ní ìlú Àbújá. Ṣùgbọ́n ìyá yìí jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin yìí kò tí ì lo ọ̀sẹ̀ kan ní ibi iṣẹ́ náà tí ọlọ́jọ́ fi dé. Ìyá yìí tó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n bá òkú ọmọ òun ní inú iléeṣẹ́ náà. Ìyá yìí wá ṣàlàyé síwájú wípé nígbà tí àwọn ṣe ìwádìí irú ikú tó pa ọmọ òun, ìyá yìí wá jẹ́ kó di mímọ̀ wípé ọkọ rẹ̀ ní ó tó dé kò dé ní ọjọ́ tó pé ọjọ́ 5 gẹ́rẹ́gẹ́ tí ó bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n jẹ́ kó yé wa wípé ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ ajé, ìyẹn Monday. Nígbà tó sì di ọjọ́ Friday ní ìṣẹ̀lẹ̀ burúkú tí ó ṣẹlẹ̀ sí arábìnrin yìí ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ẹnjìníà Awonuga Olùtayọ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọkọ rẹ̀ retí kó dé ní ọjọ́ Friday yẹn ní aago 3. Ó retí kó dé, ṣùgbọ́n kò dé. Ló bá pe olùdarí iléeṣẹ́ yìí tí ń ṣe ẹnjìníà Awonuga Olùtayọ̀ tí ó wà ní ìlú Èkó wípé nǹkan báyìí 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 ni ó ṣẹlẹ̀, òun ò rí ìyàwó òun. Ní ọ̀gá yìí ní wípé kí wọ́n lọ bá ẹnìkan tí ó ń gbé ilé tó wà lẹ́yìn iléeṣẹ́ àwọn láti lọ ṣí ilẹ̀kùn inú iléeṣẹ́ kan wò bóyá arábìnrin yìí wà ní inú ilé náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá òkú arábìnrin yìí ní ilẹ̀lẹ̀. Ìyá yìí wá jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí wọ́n bá òkú arábìnrin yìí ní ilẹ̀lẹ̀, wọ́n rí ojú ọwọ́ bí ẹni wípé wọ́n fúnyàn ní ọrùn pa ní ibẹ̀. Ìyá yìí wá ké gbàjarè pé kí àwa ènìyàn kí á gba òun o, wípé àtìgbà tí ọ̀gá rẹ̀ yẹn ẹnjìnà Awonuga Olùtayọ̀ tí àwọn ti fi ọ̀rọ̀ tó létí kò yọjú, bẹ́ẹ̀ sì ni kò gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ náà. Tí wọ́n bá pè yín ní wípé òun ò tí ì ráyè. Ìyá yìí tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ilé iṣẹ́ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, wípé ọmọ òun nìkan ni ó wà ń bẹ̀ o, tí àwọn ò bá sì tún gbìyànjú láti bi àwọn yòókù léèrè pé kí nìkan tí ó ṣe ọmọ òun tí ó fi kú o. Wọ́n ní wípé ọmọ òun nìkan ni ó wà ní ilé iṣẹ́ náà. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé kó tó di pé ọmọ náà jáde láyé ni ó ti ń tẹnu mọ́, tó sì ti ń sọ wípé ilé iṣẹ́ tóun wà, òun nìkan ni òun wà ń bẹ̀, ilé iṣẹ́ yìí sì tóbi, òun nìkan lòun rí ara òun lójoojúmọ́, kò sí ẹ̀ṣọ́ aláàbò, kò sí àwọn akẹgbẹ́ òun ní ibibẹ̀ bí kò ṣe òun nìkan. Ṣé eléyìí ṣé kò ní léwu báyìí títí kó tó di wípé arábìnrin náà padà jáde ní ààyè? Ìyá ìwá ké gbàjarè síta wípé àtìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ṣẹlẹ̀ ni àwọn ò ti rí ẹnjìníà yìí o. Wọ́n ti jẹ́ kó yé wa pé ẹnjìníà yìí, ìyẹn ẹnjìníà Awónúgà Olútáyọ̀, ó ní ẹ̀ka iléeṣẹ́ sí ìlú Èkó tó wà ní nọ́mbà 6 Lubi Close, Èbúté Mẹ́ta, Lagos. Ìyá yẹn tí wọ́n jẹ́ kó di mọ̀ wípé àwọn ti lọ sí àgọ́ ọlọ́pàá tó wà ní Àbújá, ìyẹn Galadima Police Station, láti lọ fi ọ̀rọ̀ náà tó wọn ní etí o. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìyá yìí ní wípé ńṣe ni àwọn ọlọ́pàá ń tẹnumọ́ wípé kan lọ sí, kan lọ sí, kan lọ sí, tí wọ́n sì ní wípé àwọn ò tí ì ṣe ìwádìí tó tọ́ lórí rẹ̀, àwọn ò tí ì lè sin òkú ọmọ àwọn. Ẹnu eléyìí ni wọ́n wà tí wọ́n sì fi pe ọ̀gá rẹ̀, ìyẹn ẹnjìnìà Awólúgà Olùtayọ̀, wípé kí ni nǹkan tó mọ̀ sí ikú ọmọ àwọn, tí ẹnjìnìà yìí sì jẹ́ kó dimọ̀ wípé òun ò tí ì ráàyè, wọ́n fún òun ní ìgbà díẹ̀. Ṣùgbọ́n wọ́n tún jẹ́ kó dimọ̀ wípé ẹnjìnìà yìí, nígbà tí ó di ọjọ́ tó ráàyè, wọ́n tún pè é ní ọjọ́ náà, wọ́n ní wípé kán má bá òun ní ọ̀rọ̀ kankan, wípé àwọn àgọ́ ọlọ́pàá àwọn ni wọ́n dáhùn fún ẹjọ́ náà, pé ṣèbí wọ́n ti fi ẹjọ́ náà tó àwọn ọ̀gá ọlọ́pàá létí, kí àwọn ọlọ́pàá kí wọ́n gbìyànjú láti dá sí ọ̀rọ̀ náà. Ìyá ìwà ké gbàjarè fún gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwa orílẹ̀-èdè àgbáláyé wípé kí á dìde fún ìrànlọ́wọ́ òun, ká gba òun pé kí ìyà kí ó má jẹ ọmọ òun gbé. Ọmọ rẹ̀ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, Tósìn Ọlárẹ̀wájú, ó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ kan ni, ọmọ náà ò tí ì pé ọmọ ọdún 2 rárá, torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ìgbéyàwó ní Ọdún 3 sẹ́yìn ní iléeṣẹ́ Olutemcom Associates. Wọ́n jẹ́ kó di mọ̀ wípé wọ́n ṣe ìforúkọsílẹ̀ iléeṣẹ́ náà ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2006.
Àbújá ló wà ló ti ríṣẹ́. Kò tí ì lo ọ̀sẹ̀ kan ní Àbújá tó fi ríṣẹ́. Sóòjọ́ Friday ẹ̀ náà pa á. Wọ́n dẹ̀ pa ọmọ yẹn, wọ́n dẹ̀ tilẹ̀kùn mọ́ wọn. Ọkọ ẹ̀ wá dé ilé, ó wá béèrè pé ọkọ ìyàwó mi ò mà tí ì dé. Àbúrò ẹ̀ wá ní pé òun ò tí ì rí o. Tó ìgbà tó wá yá ni wọ́n bá ní ọkọ ẹ̀ wá sọ fáwọn ọ̀rẹ́ bóyá wọ́n bá ń rí o, wọ́n làwọn ò rí. So wọ́n wá pẹ́ tó ní iléeṣẹ́, ó wá ní Èkó lòun wà, pé òun á pẹ́ nìkan tó wà ní quarters, pé wọ́n á lọ sí iléeṣẹ́ yẹn, wọ́n á lọ sí ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, bóyá ó wà ń bẹ̀. Ìgbà tí wọ́n lọ síbẹ̀, òkú ẹ̀ náà bá, òkú ẹ̀ náà bá. Kódà gan mi mọ nǹkan tó ṣẹlẹ̀. In fact, ó ti sú mi, ó ti sú mi. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àti ìjọ tí ó ti dẹ̀ ti kú yẹn, ẹni yẹn ò tí ì yọjú rárá, kò yọjú. Ìgbà tó wá di èní tó yẹ kó tún wá, ló sọ pé òun sinmi, pé òun rest, pé òun tí ì lè wá. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ ṣàánú wá o. Gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o. Ọmọ yín ò ní kúkú òjijì o. Ẹ ní dààmú lórí ọmọ yín o. Láti ìgbà yẹn náà láti ń dààmú lórí ọmọ yẹn. Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o.
Arákùnrin tí ẹ̀ ń wò yìí, òun ni ọkọ ẹ̀gbọ́n Tósìn tó dolóògbé. Òun náà ṣàlàyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ wípé ṣàdédé ni arábìnrin Tósìn Ọlárẹ̀wájú kó tó di pé ó jáde ní ayé, ó mú ẹ̀rọ gáàsì mi létí rẹ̀, ó fi pe ọkọ rẹ̀ wípé òun ò ní lè ráyè lọ mú ọmọ òun ní ilé ìwé o, nítorí pé ọjọ́ Jímọ̀ ní ọjọ́ náà, aago 1 ni àwọn ọmọ ó jáde ní ilé ìwé, ní tìdí aago 3 kóun tó kúrò ní ibi iṣẹ́ tòun o, kí ọkọ ké lọ mú ọmọ ní ilé ìwé. Tí ọkọ sì gbìyànjú láti lọ mú ọmọ ní ilé ìwé, ṣùgbọ́n nígbà tó di aago 3 lọkọ ń retí pé ìyàwó òun ó tó dé, kò dé. Ó dago 4, ó tó dé, kò dé. Ó dago 5, ó tó dé, kò dé, títí ìdílé ọjọ́ náà fi sú, tí wọ́n sì fi pe ọ̀gá iléeṣẹ́ náà ní àárọ̀ Sátidé wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, tí ọ̀gá iléeṣẹ́ fi ní wípé kán lọ bẹ́ẹ̀ ní báyìí báyìí, kán sì lọ wò ó. Ìgbà tí wọ́n sì ṣí ilẹ̀kùn, wọ́n bá òkú arábìnrin yìí nílẹ̀. Arákùnrin tí à ń wò yìí àti ìyá yìí, wọ́n ké fún ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà àti gbogbo wa ní orílẹ̀-èdè àgbáyé wípé ká dìde ìrànlọ́wọ́ fún àwọn ìyá yìí. Kò gbọ́dọ̀ jẹ ìdílé àwọn, bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ jẹ ọmọ àwọn gbé, ká gba àwọn.
Tọ́jà pé àtọ́jà sọ̀rọ̀ pé ká lọ sí, pé tó máa sí, pé tó sì lè lọ lórí ẹ̀, pé kò sí wàhálà, pé ká lọ sí, pé ẹ̀ wà tó pé ibi tán gbé sí ọjọ́ mẹ́rin náà fún wọn bẹ̀, pé kó ṣà lọ sí, ká lọ sí, pé à ń tẹnu mọ́ bẹ̀, pé tó máa sí tán náà, pé wọ́n sì lè padà ṣe case lórí ẹ̀. Ìtàn sọ fún wa nìyẹn. Ariwo ẹ lọ sí, ẹ lọ sí, ẹ lọ sí, ṣáà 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 máa ṣá.
Orúkọ iléeṣẹ́ náà lẹ́ẹ̀kan sí i, òun ni Olutemcom Associates tó wà ní Sunnyvale Estate, Lokogoma, Abuja. Orúkọ ọ̀gá iléeṣẹ́ náà ni Ẹnjìníà Awónúgà Olùtayọ̀. Orúkọ arábìnrin tí wọ́n pa sí iléeṣẹ́ rẹ̀ ní Tósìn Ọlárẹ̀wájú. Fún àwọn tá à ń ṣe darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe, ká sì fi ẹ̀hónú wa hàn síbi àyè comment tó wà ní ìsàlẹ̀. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.